Bus Stop, Sawmill, Old Ife Road, Ìbàdàn. Òṣìṣẹ́ ń bẹ, ọkọ̀ ń bẹ tí ó kò dé gbogbo àríyá. Kò wọ́n kó rúùfù 08138213959 àti 09153037517. Mọ́sọ̀pọ̀ jìnnà mọ́pọ̀ nílò tẹ́ǹtì àtàga àrùmọ̀rúùfù òun ìdáhùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكو يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه. فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo àwọn mùsùlùmí jákèjádò ibi tí ọwọ́jà ètò Albasira yìí fẹ́ dé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Akíra káàbọ̀ sórí ètò wa lákọ̀tun eléyìí tó máa ń dé sí etí gbọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9, Àwẹ̀ní House ní Òkè Àdó níbí ní ìlú Ìbàdàn. Ètò náà ti dé sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run. Àwọn sáàsù àti wọn ń dá wa lẹ́kọ̀ọ́ Ọlọ́run wọ́n ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú wa ń bí. Ara gbogbo àwọn olólùfẹ́ òdodo níbi tí a bá wà, ká náà súnmọ́ tòsí, ká mú nǹkan ìkẹ́kọ̀ọ́ wa, ká jọ máa fọkàn bá a lọ, kí Ọlọ́run kó san wá ní ẹ̀san lóore. Àwọn sáàsù àti àtúmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wọn gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ látẹ̀yìnwá náà ní Sọ́ọ̀ Suleiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè kálá jẹ́ ká rí wọn pẹ́ ò bísímìlà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad.
Alhamdulillah. Sallallahu alaihi
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó fi lẹ̀ tí ó fi di ọjọ́ ìgbédàlẹ̀ kìyámà. A kí wa wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a ti kíra wa tán, gẹ́gẹ́ bí n tá ń bá lọ ní àná àtijẹ́ta lórí ọ̀rọ̀ ogún pínpín, ẹ̀tọ́ tọ́lọ́run ọba àlékọ́lá tó fún wa nínú àbí bọ́lọ́run ṣe bá wa pín dúkìá wa, ìyẹn là ń ṣàlàyé. Lónìí a fẹ́ sọ nípa àwọn, a ti sọ àwọn tí yóò jẹ ogún nínú mọ̀lẹ́bí. À ń sọ gbogbo nǹkan yìí káwa tá a jẹ́ mùsùlùmí ká fi mọ̀ yìí pé Ọlọ́run ní ètò fún wa lórí property wa. Ìjẹ́ mùsùlùmí wa òun náà ni pé ká lo ìlànà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa, kálukú ó ṣàsọọ́lẹ̀ dáadáa pé tí n bá kú o, ogún mi ìlànà ṣẹ̀ríà ni wọ́n fi pín o. Ọlọ́run létò ńlẹ̀ fún o. So a wà bọ́ síbi àwọn orígun tó wà fún ogún jíjẹ àti àwọn májẹ̀mú rẹ̀. Gbogbo nǹkan ní máa ń ní orígun tiẹ̀. Inú stúdíò tá a wà yìí, Ní solution, kódà solution fúnra ẹ̀ gangan, òun gan lórígun ilé tí a kọ́.
والبيت لا يستوي إلا بأركان، والبيت لا يستوي إلا بأركان.
Ilé tí solution kọ́ fúnra wọn olórígun, orígun kan bí, orígun kan bí, orígun kan bí, orígun kan bí, yóò lórígun mẹ́rin. Tí wàá ti pè nǹkan nílé, yóò lórígun ni. So ibi ẹ̀yin náà ti ń gbọ́ wa, ọjẹ́ nu yàrá, ọjẹ́ sitting room, ọjẹ́ nu kinní kan ni, òun náà lórígun náà. Kí wàá lórígun tó wà fún ogún? Tá bá ti pè nǹkan lórígun, á ti mọ̀ pé kókó ni. Mẹ́ta náà ni. Àfa òní burhaniya ó ní wàwárìthun, muwarrithun, mawruthun.
ووارث موارث موروث.
Àríkánuha mádúnaha tawrithun.
أركانها ما دونها توريث، أركانها ما دونها توريث.
Téèyàn bá ti mọ orin ẹsẹ̀ kan, ó ti mọ.
ووارث مورث موروث، أركانها ما دونها توريث، أركانها ما دونها توريث.
Àáfàá ní wàwárìthun, orígun àkọ́kọ́ táàrí, òun lẹni tó fẹ́ jogún. Òun lẹni tó fẹ́ jogún. Ta ni à ń pè ní wárìsù lẹni tó fẹ́ jogún? Òun náà ni kullu hayyin ba'da mawtil muwarrith. Gbogbo ẹni tó bá ti wà láyé lẹ́yìn ìgbà tó kú, tó ti kú, tẹni yẹn wà láyé, kódà bó ṣe ìṣẹ́jú kan ló fi wà láyé, irú ẹni là ń pè ní ẹni tí yóò jogún tó kù fi lẹ̀. Kò bá wà kú padà, bóyá bàbá kú láago 10, ọmọ wa kú láago 10 kọjá ìṣẹ́jú 3. Ọmọ tó kú láago 10 kọjá ìṣẹ́jú 3, ó ti lẹ́tọ̀ọ́ sí ogún bàbá yẹn. Ntọ́ wá jẹ́tọ̀ rẹ̀ níjọ́ tí wọ́n bá ń pín un, wọ́n yọ fún àwọn ìdílé tọmọ yẹn tó bá ti níyàwó tó ti bímọ, àwọn ni wọ́n lọ pín. So ẹni tá à ń pè lẹ́ni tí yóò jogún lẹ́ni tó wà láyé lẹ́yìn ìgbà tó kú kú.
ووارث موارث.
Lọ́ndà rẹ̀ náà, á Islam ẹ̀sìn ni o. Lọ́ndà rẹ̀ náà, ìyẹn láàfin máa dájọ́ oyún inú pé sóyún inú náà sóun náà ó jogún. Tá a bá ń sọ̀rọ̀ oyún inú, kì í sọ̀rọ̀ ọkọ àtìyàwó nìkan là ń sọ o pé ọkọ kú, síyàwó rẹ̀ lóyún. Á ọ̀rọ̀ Islam kọjá báwọn ọkọjá. Islam ẹ̀sìn ẹ̀kọ́ ni, ẹ̀sìn ìmọ̀ ni. A ní ìgbà tó kú bá kú, á wá wò pé ṣé kò sẹ́nìkan nínú àwọn tí ó jogún òkú yẹn tó jẹ́ pé kò tí ì dórílẹ̀ ayé ṣùgbọ́n wà nínú tí ń sẹ̀mí. Àwọn àfáà ní bó o láti wá mọ̀ nígbà tí ò tí ì sí scan ní ẹ ti kọ gbogbo àwọn tírà lẹ̀, tí ò tí ì sí pé ẹ lọ sí scan, ẹ já lọ fún wa ṣe ìkọyọ̀ wò. Wọ́n wá ní n tá a fi mọ̀ òun náà ni pé nígbà tí ẹni tí ó lóyún yẹn, ẹ rí i pé mo ní kì í sọ̀rọ̀ ọkọ àtìyàwó nìkan, ẹ jẹ́ n fún yín lápèjúwe. Ká sọ pé nìkan kú, ẹni tó kú yẹn ó wá níyà láyé, ìyá rẹ̀ sì ní ó wà nílé ọkọ tó lẹ́tọ̀ọ́ àti lóyún, tó ti yé báyìí. Ìyá àwọn wá lóyún, ṣùgbọ́n ọmọ rẹ̀ tó kú kò tí ì márì, ó sì ti ló lọ, ó ti ní property. Ọmọ yẹn wá kú. Nínú ṣẹ̀ríà Islam, oyún tí ìyá yẹn bá bí, àbúrò ló jẹ́ sẹ́ni tó kú yẹn, àbúrò sì lẹ́tọ̀ọ́ nínú ogún ẹ̀gbọ́n rẹ̀ nígbà tẹ́gbọ́n rẹ̀ ò bá ti bímọ. Ṣẹ̀gbọ́n ẹ̀, tẹ́gbọ́n rẹ̀ ò bá ti bímọ, àbúrò lẹ́tọ̀ọ́ nínú ogún ẹ̀gbọ́n. Ọ̀sẹ̀ àpọ̀ wà nínú àwọn tá a kà lánàá. Definitely, tá a bá ń sọ̀rọ̀ nípa oyún inú, ẹ má máa gbọ́ yé sọ́kọ àtìyàwó nìkan. Islam ò sọ̀rọ̀ ọkọ àtìyàwó nìkan. Islam fẹ́ kọjá kó kàn sọpọ̀rọ̀ àwọn kan ló ń sọ báwọn. Sẹ́wọ̀n kí irú oyún nísìn, àwọn àwò pé sígbà tẹ́gbọ̀n ìkú, ṣé ìyá rẹ̀ sóyún yẹn ti wà ń bẹ̀? Àwọn àáfà nígbà tí ò ti sì scam wọ́n nínú táàfìmọ̀ ni pé kí wọ́n bí ọmọ yẹn ní tí ó kéré sí oṣù 6.
Lẹ́yìn ìgbà tó kú yẹn kú, bóyá òkú kú nìsín, wọ́n á bímọ ní oṣù kẹta tẹ́ni yẹn kú. Á àwọn àfààní ọmọ yẹn ti wà mẹ́ǹgbà náà nù, torí pé àsìkò tó kéré jù lọ téèyàn lè fi lóyún tí ó sì bí oṣù 6 ni. Oṣù 6 ní Ìsìláàmù ni ló fi rinlẹ̀ fún wa pé oyún oṣù 6 alààyè ọmọ ni, ó sì ṣe é bí. Ìsìláàmù lọ sọ́ngbà tí ò tí ì sí mẹ́sìn. So ó tó wá láwọn àlàyé míì nú, ó lè bí ní tó tún ju oṣù 6 lọ, tá a sì mọ̀ yìí pé sọ́wọ́ àánú àbí òsì nú, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. So ẹni tó bá wá ọmọ tá à ń retí yẹn, a fẹ́ wò pé só ti wà nú nígbà tó kú yẹn kú, òun náà á kà kún ẹni tí ó jogún tá a bá ti lè confirm ẹ̀ pé ìgbà tó kú kú oyún ti wà lára ẹni, torí alààyè ló náà bó ṣe jó inú oyún inú. So yóò kò ṣeé jẹ mógún, òun náà yàtọ̀ gba ogún ni. So orígun kan ni tí a ń pè ní alààyè, that is ẹni tí yóò jogún lẹ́yìn ìgbà tó kú kú, òun náà lẹni tó bá wà láyé nígbà tó kú kú. So orígun kejì, orígun àkọ́kọ́ nu ẹni tí yóò jogún, ó fẹ́ pé ká tó lè máa sọ̀rọ̀ ogún pínpín, ààrẹ ń tó fẹ́ jogún báyìí, yálà a rí lójúkorojú báyìí, àbọ̀ wà nínú tá à ń retí wíwáyé rẹ̀. Ẹ̀ tún wàá máa wo nǹkan ìyẹn tí ó tún wàá mú jogún. Ok, nígbà bá débẹ̀ màá ṣàlàyé. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni muwarrisu, ẹni tó fúnyàn lógún jẹ. Àwọn àfáàní ta ló fúnyàn lógún jẹ? Ẹni tó kú ni. Tí ó bá kú, kò fẹ́ ní ẹ̀ka lógún jẹ, ó ní àmọ́ lọ pọ́pátì rẹ̀. Ẹni tó kú, òkú tó kú, orígun kan ni. Ìgbà míì wá ń bẹ ẹni tá a pínkún rẹ̀, ó lè má jẹ́ ń tá a rí sàárè rẹ̀ báyìí, bóyá ẹni tó sọnù, wọn á máa pínkún ẹni tó sọnù, òun náà tó ní májẹ̀mú. Irú ìrìn àjò wo ló rìn lọ nígbà tó fẹ́ kù ń lé tá a fi ń wá? Yóò dìtàmí ìgbà tá a retí rẹ̀ dà, àtàwọn tó ṣẹlẹ̀ ìyẹn ni ó dìtàmí. Ṣé wàá rí ẹni tí ó rìn lọ ńjọ́ tí Islam gbé kalẹ̀ pé lágbà ẹ̀ ń bá rìn lọ pẹ̀lú irú kọ̀ǹdíṣàn báyìí, ẹ kéde pé wọ́n lọ píngun rẹ̀ lásìkò báyìí. Ṣé rí ńjọ́ tí wọ́n kéde rẹ̀ hàn ìpè lónìí ọ̀ǹdí kínní kan lágbájá ta tí wọ́n láti ìjọ ẹ̀ ó ti kú. Ẹ gbọ́, wọn ò rí sáré, wọn ò rí kankan o. Islam ẹ̀ kàdájọ́ òkú rẹ̀ náà ni pé ó ti kú, so ẹ lọ píngun rẹ̀. So ìjọ tí wọ́n kéde òun, ẹni tí bá ń bẹ láyé ńjọ́ náà làwọn tí ó jogun rẹ̀, kì í sáwọn tó ti kú ṣáájú ọjọ́ òun. Ẹsẹ̀ mo rò pé ó ń yé báyìí. Ẹ má bínú tẹ́ à ń sọ gbogbo eléyìí ká lè bá mọ̀ pé Islam ẹ̀sìn ìmọ̀ ni, ẹ̀sìn tó ní provision fún nǹkan ni. Ìgbà míì wá ń bẹ ẹni tá a fẹ́ pínpín rẹ̀ tá a lọ sọnù, ìjáde tó bá jáde lọ òní ó dìtàmì iye ọdún tá a retí rẹ̀ dà. Lápẹẹrẹ, èèyàn fẹ́ jáde, wọn ni kí ló sọ ńgbà tó fẹ́ jáde ní wọn lọ sọ pé ẹ wò òun wá máa lọ, òun wá máa lọ. Irú ẹni tó lòun wá máa lọ tó wọn bá máa kí òun á padà wálé o. Irú ẹni o kì í sọdún kékeré lẹ́ẹ̀fi retí rẹ̀ dá o, torí kọ̀ǹdíṣàn tó sọ tó fi ilẹ̀ ọlágbára díẹ̀ o, ọwọ́ máa lọ. Ọ̀rọ̀ ìmẹ̀sì sọ̀rọ̀ pé mò ń lọ lo oṣù 3, mò ń lọ lo kíní kan, onígbà tó ń bá tó máa kí o. Àwọn àfáà ní irú ẹni o ẹ wọjọ́ orí rẹ̀, ọmọ ọdún mélòó kó tó kù nílé, ẹ wà ntẹ bá hàdì mọ́ ńjọ́ tó bá pé 90 years ni wọ́n tó lọ píngun rẹ̀. Ẹ wò nǹkan, torí ntọ́ dá fún wa tó fi lọ kì í ṣe nǹkan tó lásìkò. So ẹ wo nígbà Islam wa ni wọ́n dúró fún nǹkan fún 90 years, ṣé mọ̀ kí tẹ́ni ẹ náà bá tí kù tó bá dé ọkọ̀ àbọ̀ ni ò tí wọ́n bá píngun rẹ̀. Ìkànnù ìmí ń bẹ tó jẹ́ pé ọdún 4 la fi retí rẹ̀. Èèyàn kan ní ẹjọ́ mọ̀ ń bọ̀, mo fẹ́ sáré dókè ń bẹ̀ ọ́ lábá retí bùrọ̀ kínní kan kódà wọ́n sílẹ̀kùn lẹ̀ lọ́ba di gbaná gidà tipẹ́ ń tiran kí ló dé? Àrètí retí aremúremú tí kálukú fi wá ń wò ké kí ni ìṣẹ̀lẹ̀, kódà kò tilẹ̀kùn. Irú ẹni ọdún 4 ní Islam ní kárẹ́tì rẹ̀ dà. So tí máa ń pínkún tírú àwọn ẹni náà, á mọ̀ káwọn kún òkú Ńjọ́ tó bá pọ́dún 4, tádájọ́ bá sọ pé lágbájá tó sílẹ̀kùn yàrá lẹ̀ tọ́ra lọ bí orí tí a sangi, ó ti kú o. Tó ìtumọ̀ rẹ̀ pé orígun kan náà ní ká rí ẹni tí ó kù. Á rí ẹni tó fẹ́ jogún alààyè, á rókù, ó di méjì.
Mawrusun.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí la fẹ́ jẹ lógún? Property. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn òun làríkánù lè rè. Á rókù, tá a bá rókù, tá a rògún, kò sọ̀rọ̀ ogún jíjẹ. Ẹni tó kú kò ní nǹkan kan tá a pín, sógún jíjẹ wà. Tá ẹni tó kú tó ní nǹkan tá a pín, ṣùgbọ́n kọ́ láwọn tí ó jogún rẹ̀, sógún jíjẹ wà. Èèyàn ò tí ì kú, ẹ wá ní ẹjá ló máa pín dádì. Rárá o. Ìyẹn ni ó mú mi bọ́ síbi àwọn májẹ̀mú ṣurutul irth, condition tó lè mú èèyàn jogún ká tó lè máa pín gún. Condition wo ni? Sẹ́rí àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé tahakuku mawtil muwarrith. Àkọ́kọ́ confirm pé òkú tí a fẹ́ pínkún rẹ̀ yìí, ó ti kú tòótọ́, kì í ṣe wípé ń kú lọ. Ẹ wò, daddy ti wà ń kómà láti bí oṣù 2 ní UCH, wọ́n wà kíní kan ní wà wọ́n ní mo àrùn kan lè rúlà, ẹjẹ́ àlọ́ pínpín wọn. Rárá o. Lókùrúgbà tí bá mi ń jọ ọba kú tẹ́mi jáde lára ẹ̀, ó ti dòkú nù, ó dé ní. Ká confirm death ẹ̀ pé ṣe lágbájá só ti kú, kì í ṣe daddy is dying, rárá o.
Has died.
So kì í sọ̀rọ̀ dying pé daddy ń kú lọ o, wọ́n ti kú tán o, rárá o. Ẹlẹ́ẹ̀kejì, tahakuku ayatil warith. Ẹni tí ó jogún, a gbọ́dọ̀ rí bada mọ́tìlì muwarith, a gbọ́dọ̀ rí pé ẹni yẹn wà láàyè lẹ́yìn ikú òkú tó kú. Kódà kó ń go kú, kó lò ìṣẹ́jú 3 péré lẹ́yìn ìgbà tẹ́ni yẹn kú, ó ti lẹ́tọ̀ọ́ sógún gẹ́gẹ́ bí mo ti sọ ń bẹ̀rẹ̀. Àwọn àfáà ní irú oyún inú tá a dóyún dúró, tá a dógún dúró dè, táwọn ó pè lágbájá yìí olóyún, tó bá sì bímọ ẹ̀, ọmọ ẹ̀ náà wà nínú ẹni tí ó jogún òkú. Ẹ̀rí kí mo lẹ́ni tó wà láyé nígbà tó kúkú, bó ṣe wà láyé yẹn, bóyá bí ìṣẹ́jú 5 lẹ́yìn ìgbà tó kúkú ló kú tán, a ló ti lẹ́tọ̀ọ́ níjọba fẹ́ pín gún ọ̀yọ́ tiẹ̀ náà fún. Ṣé ọmọ tí wọ́n á bí ló kú mọ́ náà sáyọ̀ tiẹ̀ fún? Tọ́lá tí ń retí rẹ̀ nígbà àwọn òbí wọn bí ló kú mọ́. Nínú ṣẹ̀ríà Islam, kò ní gbógun. Ṣùgbọ́n tí wọ́n bá bí tó padà kú, bóyá lẹ́yìn wákàtí 2, àwọn àfáà níbò láti mọ̀ pé alààyè ọmọ ní bí òun náà ni kíké ọmọ. Tọ́mọ bá ti ké jáde wẹ́ẹ̀ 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 wẹ́ẹ̀, kò bá wà kú padà, alààyè ọmọ ni. Ṣùgbọ́n ọmọ tí ó bá ké kò jogún, torí wọn ò tí ì bí ọmọ. Kódà nínú kíní wa Gambi, bí wọn ò bá tí ì rí wípé ọmọ ké, wọn ò ní tí ì sọ pé èèyàn bímọ o. Kí sì ni máa ń fa kíké ọmọ? Ànábì ní máa mímú òlùdín.
Sallam.
Kò sí ọmọ tí wọn ò bí láyé tóbìnrin bá ti wà ní labour room, so tó bá ti ń rọbí lọ́wọ́, èṣù ó ti bá wọbẹ̀. Èṣù láwọn ọmọ ogun tí máa ń rán wọn ti fi kálukú sí ìjájẹ wọlé wà ní ìjájẹ ilé wọlé wà ní ìjájẹ ilé. So yọọ bá wọbẹ̀. Tí ẹ bá ti ń bímọ, èṣù ni ó ra ọmọ yẹn ní kò. Nínú rìwáyà mi, èṣù ni ó rún ọmọ báyìí. Gbogbo èèyàn pátá, ọmọ wà ké jáde látara rírun ṣàìtọ́n. Ànábì ní lẹ́yìn ànábì Ìsá nìkan àti ìyá rẹ̀ Mariam, àwọn nìkan ní èṣù ọ̀rá àyè fọwọ́ kàn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀dá yòókù, ìwọ tó ń gbọ́ mi àtèmi tí mò ń sọ̀rọ̀, ó ti fún wa ní ìfọ̀rùn tẹ́lẹ̀ níjọ́ wọn bí a. Èṣù everybody ń fọ̀rùn ni o, kò sẹ́ni tí ó jẹ fọ̀rùn rẹ o. Kò wá ní túmọ̀ kankan nù gbèsè ayé síbi ńlá jẹ́ tá a tún rí tẹ̀sìn ṣe, tá a rí tọ́lọ́run ṣe. So èèyàn jẹ́ òmìnira ẹni tí ṣùgbọ́n ṣùkà sáfẹ́ rí pé àwọn ọmọ ádámọ̀ tọ́lọ́run ti torí rẹ̀ sọ bí ń tọ́ da ohun ọwọ́ òun náà wọ́n tún kọ́kọ́ dé sí. So gbogbo àwọn nọ́ọ̀sì tí wọ́n máa ń gbẹ̀bí fún yàn, tí wọ́n máa fún ọmọ lábàdà torí pé kò tí ì ké, tí ẹ̀rí kì í sábàdà yín ní jókè, ẹni tó wà ní ìjáàjì ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ ní èdè, bóyá lọ ra bọ̀ọ̀lì àbí ẹ̀hàn pé sùn ni ó lè fẹ́ jẹ bọ̀ọ̀lì. So ṣé ẹni tẹ́ tó wà ní ìjáàjì ọ̀rọ̀ bá dé, tó bá ti fún ní tí ó fún báyìí, tó bá kó fọ̀tí fún ọmọ òkè jáde ni. Àbádà yín kọ́ ní sìn kankan nítorí bí sọ fáwọn làwọ̀ gbà.
Sallallahu alaihi wasallam.
So lẹ́yìn Isa ọmọ Mariam àti ìyá rẹ̀, so Tá a bá wá fẹ́ kí èṣù kó nípìn nínú ìgbésí ayé ọmọ, fífọwọ́ kàn yẹn ò nítumọ̀. Àwa láwa máa wá fi Ọlọ́run wá sọ kó lọ́dọ̀ èṣù, torí ẹni tí ọba ìyàwó labour room, ó fẹ́ máa ní orí pa nínú ìgbésí ayé ọmọ ni. Ìyẹn bá kí ni tá a sọ débẹ̀? Ká kọ̀ǹfàmù
Ìwàláyé ẹni tó fẹ́ jogún.
Ìwàláyé ẹni tó fẹ́ jogún, ká sì kọ̀ǹfàmù kú
ẹni tó fẹ́ fún yàn lógún jẹ.
Ẹni tó fẹ́ fún yàn lógún jẹ. So kíkí ọmọ jáde ní láàfin mọ̀ tó bá ti ké wẹ́ẹ̀ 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 wẹ́ẹ̀, kọ́ bá wà padà kú, òun náà ti lẹ́tọ̀ọ́ sógún. Ṣùgbọ́n ọmọ tí ó bá ti ké, òkú mọ ní ẹbí, kò jogún nù. Ẹlẹ́ẹ̀kẹta, tá a bá ti rí i pé ẹni tí ó jogún wà láyé, ẹni tí ó logún ó ti kú, ní tó kù ni pé ìwọ̀ wo ló wà nínú property, àwọn condition o, ẹ astafula, ní tó kù ni alẹ́ ẹlímú bìlìjíyà tí lè mọ̀tẹ́díyà lè lè rè, ká nímọ̀ nípa agbègbè tó so mógún jíjẹ àti rókù tó kú. A gbọ́dọ̀ confirm death ẹ̀ pé ẹni tí kú. Confirmation yẹn òun ni condition ká tó lè pínkún. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ó jogún, a gbọ́dọ̀ confirm life wọn pé wọ́n wà láyé sẹpẹsẹpẹ. Ẹlẹ́ẹ̀kẹta ni ká nímọ̀ nípa agbègbè tó so mọ́ bó o la ṣe pín ogún, báwo lọkọ àtìyàwó ṣe máa jogún wọn ara wọn, báwo ni bàbá àtọmọ, báwo lẹ̀gbọ́n àtàbúrò. Á lọ nímọ̀ nípa rẹ̀, torí pé tá a bá ti nímọ̀ nípa rẹ̀, tá a bá rí méjì yòókù ní tí ọkàn náà ni pé kọ́lọ́ ṣàánú ni. Ìyàwó mélòó babalágbájá ní? Mẹ́ta ni, ẹ̀sà mẹ́ta. Ilé tó wà níbi kíní kan, ẹ lọ fún ìyá alágbájá. Ní tí ó padà dáná nù. A máa ṣe ogún pín. Islam sọ fún wa pé man qata'a mirasan, ẹni tó bá lọ sí ogún pín, qata'a Allahu mirathahu minal janna, ìpín tí ẹ̀tọ́ ẹ kó nù ọ̀gbà làlìjánnà, Ọlọ́run ó ní wọn ó fi dùn án, kò ní rí léwọ̀. Gbogbo ẹ̀yin mágàjì mágàjì, gbogbo ẹ̀yin baálé baálé tẹ́ ń dájọ́ tí wọ́n máa kógun wá báyìí, tẹ́ máa ní ogún digi tẹ́ ń lò, ẹ padà sọ́dọ̀ àwọn àfáà, ẹ pè wọ́n kí wọ́n wá bá yín pín gún, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Àwọn eléyìí ni májẹ̀mú àti àwọn orígun tó wà fún ogún jíjẹ. So inshallah, a fi àyè gba ìbéèrè kọ́nà balẹ̀kọ́lá kó sàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. 09098889939, 091442939. So a kí àwọn tí wọ́n pè wá ní prógámù lánàá pé a kú prógámù àná, Ọlọ́run yóò ṣàlékún dáadáa. Àwọn ará Olódó, ká má bínú bí a ṣe pẹ́ dáadáa tó pẹ̀lú gbogbo prógámù yẹn ṣe forí sọra wọn. Àwọn èèyàn wá láti ìlú Sókẹ́lú, bákan náà àwọn ará àlùbáríkà ní Muslim Odinjo, Ọlọ́run yóò ṣàlékún dáadáa o, yóò wọlé àjọ kan so rẹ̀. 09098889939, 091. Hello, hello sir.
Àwọn olùkọ́.
Wa alaikum salam.
Ìjọ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tí ọkùnrin ẹni tó ní ìyàwó méjì tí ìkan ti wá lọ nínú wọn tó ti kọra wọn, tí irú ẹni bá ṣaláìsí, jẹ́ obìnrin àbí àwọn ọmọ rẹ̀ ló lẹ́tọ̀ọ́ sí ogún?
Náà obìnrin tá a ti kọ́ lẹ̀ ńgbẹ́ ti lè kọra yín yẹn, kì í ṣe ìyàwó yín mọ́, kò lẹ́tọ̀ọ́ sógún o. And tí ọkùnrin bí ọwọ́ àkú lóbìnrin wà bá àwọn àjòkó tẹrù ẹrù wo lọ́ àjòkó ta, so kò lẹ́tọ̀ọ́ sógún mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ tó bá bí fún yàn, ọmọ èèyàn ni o, wọn ó jogún o, àfi tí condition tí ò ní jẹ́ èèyàn ó jogún tá a ṣàlàyé lọ́la tó bá wà lára èèyàn. Ibẹ̀ yẹn lọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ ń bẹ bí lẹ́tọ̀ ọ̀tọ̀ lá o. So ló jẹ́ ká àwọn mùsùlùmí ẹjẹ́ àkíyèsára o, Ọlọ́run ó ṣàánú wa o. 09098. Hello. Wa alaikum salam. Náà. Kí lẹ wí? Oṣù mélòó ni kíni? Ókè téèyàn fi lè pín ogún òkú. Ẹ̀hẹ́n. So ṣe rí ń tọ́ dáa jù ká sọ yí pé ọkùnrin ló bá kú tí ò sì sí ké Tẹ́tẹ́ àwọn bá ti ń jáde opó kún okùn, torí pé inú reason tí ń bẹ ń bi opó kìí ṣe pé ní ọ̀gá reason pé ká fi mọ̀ sí kò sóyún nínú obìnrin yẹn, ọ wà ń bẹ̀ ni ìdárò ní opó o. Torí tó bá jẹ́ pé ká fi bá hàn pé sóbìnrin ò lóyún ni, kò yẹ káwọn arúgbó máa sunkún táwọn ọkọ wọn bá kú o. Kì í ṣe pé torí kí wọ́n bá mọ̀ pé àṣẹ Ọlọ́run ni pé ké obìnrin ó farasinlé fẹ́ni tó kú, ọkọ rẹ̀ tó sanwó orí ẹ̀ kó fi dárò rẹ̀. So tó ẹ pọ́kùnrin táwọn ìyàwó bá ti jáde òpó tó kún òpin, kódà kógún òkú ọmọ ráre ńlẹ̀ kí wọ́n máa pín. Ẹni tí ó lò wọ́n á ti ń lò ládàá ó tún máa bá tí wọ́n ti lè lo ìlànà Islam. Ṣùgbọ́n tó wá jẹ́ yí pé kì í ṣe ẹni tá a ṣẹ̀ máa retí pé sẹ́nìkan lóyún fún ẹni kí wọ́n sọ pọ́rọ̀ oyún yẹn sọ̀rọ̀ ọkọ àti àwọn nìkan tó ká tètè pín tá a pín. Ẹlòmíín bẹ́ẹ̀ náà àáfàá tó jẹ́ pé bí ẹ sì hẹ̀rẹ̀ǹtì tó àwọn ohun ìpín fún wọn dì sí, kì í sọ̀rọ̀ 30 years ti kú ni. So ogun máa ń dá wàhálà lẹ́ ni, kọ́lọ́n kó ṣàánú wa. 09098889939, 09098889939 tàbí 091242939. Wa alaikum salam. Yes sir.
Adéjàre ni láti Èdè.
Náà.
Ẹjọ́ ṣé ǹjẹ́ ní ogún fún ara rẹ̀ pé bóyá kò gbà, bóyá kí òkú kú òkú ti yanjú ogún rẹ̀ kó tó di pé ọlọ́jọ́ dé?
Ṣé pé èèyàn lè pégún ara rẹ̀ lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò lè pégún ara rẹ̀ lẹ̀ torí pé kọ̀mẹ́ntì ọgbẹ̀yìn òun. Tó gbogbo wíìlì tí aláwọn yẹn máa ń ṣe lẹ̀ yẹn, wíìlì ń tá a lè ṣe òun ni ká máa kọ nǹkan pé èmi kọ́ mo ní kinní, lágbájá ló fi sí mi lọ́dọ̀, ẹ mọ ya lágbájá lówó, lágbájá jẹ mí lówó. Wíìlì tí Islam sọnù. Tí n bá kú tẹ́ bá ń fún lágbájá ń bi ogún mi kó tó di pẹ́ pin fáwọn ọmọ àtìyàwó, wíìlì tá a lè ṣe nu. Ṣùgbọ́n pé Ọlọ́run ní kí n fúnyàwó ní 1/8, òun náà ti wáyọ́ lẹ̀ pé ẹ bá ń fúnyàwó ọ̀hún rárá, ọ̀ọ́mẹ́ntì ọgbẹ̀yìn rẹ̀. So kọ́lọ́n kó ṣàánú wa. Náà á gbà béèrè kan sí. Hello. Wa alaikum salaam wa rahmatulah. Naam sir.
Ní orí ẹ̀rọ ayélujára, mo ṣalábàápàdé ẹnìkan olóko náà nìyẹn, Sùlàìmánà Adétúnjì, tí bá ń ṣe é pè kọ́lá fún ó sì máa kí ó pè. Ó ní gbogbo tí bàbá àwọn ti ṣe ẹ̀yìn súnmọ́ òun sínú ẹbí tó kù kí ọba gbogbo ẹ̀ jẹ́. Ó ti á tó làákàyè rẹ̀ ìwọ́n ti sáà ní bẹ́ẹ̀ náà dáyà kúrò ní báwọn. At the end of the day, ọkọ̀ ìwé polówó ṣíríkù náà ni ó polówó ẹbọ náà.
Ẹ kò sí àmọ́ abẹ lọ́run dáyà náà ni, kódà kéèyàn ó burú jù bẹ́ẹ̀ lọ kó máa da gbogbo nǹkan rú. Torí kọ́mọ́nà náà lórí ire wa, àní ṣépè fáwọn bàbá lọ́run kó kọ́ lọ́wọ́ fọ̀nà mọ́. Tọ́lọ́n bá sì rí i pé yóò lóore fún kọ́ fọ̀nà mọ́. So kọ́lọ́n yóò ti ẹni tọ́lọ́n bá sì ti fọ̀nà mọ́, ó ti lóore fún náà nù. Kọ́lọ́n kó ṣàánú wa. So pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n ìyó pàdé tó dọ̀la.
Ramadana 10 èyí tó kọjá, a dúpẹ́ fọlọ́run pó ṣojú wa. Ramadana 10 ẹlẹ́ẹ̀kejì, à ń bẹ̀bẹ̀ ní jẹ́ ó ṣojú wa, à ń bẹ̀bẹ̀ ní jẹ́ ó ṣojú wa. Alhamdulillahi rabbil alamin. Kò ní jù báyìí lọ fún ti ìdájí òní. 070106439 ní nọ́mbà tí a lè fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí. Ọmọ ojúẹ̀rọ ní Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù ní jẹ́ kí ẹ máa gbọ́ wa kétékété ńlé. Ìpàdé tún di ní déédéé ìwòyí ní ọ̀la bi'idhnillahi máa sálám.
Olúyọ̀lé Rental Services and Event Planner. Gbajúgbajà ilé iṣẹ́ tá a torí yín dá sílẹ̀. Ó di àríyá gbogbo. Àti pé tó o bá nìyàwó tó fẹjú ṣe ayẹyẹ ìgbéyàwó, ọjọ́ ìbí, òkú àgbà, ìpàdé àpérò ńláńlá lórí àkójọpọ̀ èrò fún ayẹyẹ yóò wọ̀ jẹ́. Àrùn Olúyọ̀lé Rental Services and Event Planner. Ó kájú ẹ̀.